And God that has started it, ó máa parí ẹ̀.
Àmín o.
Gbogbo wa la máa padà rẹ́rìn ayọ̀. Ẹ jẹ́ kí yẹn wà kó dá wa gbogbo wa lójú pé Ọlọ́run ló ń ja ìjà yìí, kò ń ṣe gbogbo wa mọ́. Now, ẹ jọ̀ọ́, mo ní àwọn nǹkan kan tí mo kàn fẹ́ béèrè. I have a few observations and I have a few questions. Ẹ jọ̀ọ́, àwọn streaming account Mohbad, ṣáwọn Wùmí sì ní access sí àbí wọ́n ti lock ẹ̀? That is one. Two, ẹ jọ̀ọ́, ṣé Wùmí ṣàlàyé fún yín up till now? Ǹjẹ́ ó ti ṣàlàyé fún yín àbó ti sọ fún anybody nǹkan tó dé tí ò fi fún yín ní doctor's report ní ọjọ́ yẹn tó wà lọ́wọ́ ẹ̀, tí ò fi fún yín, tí ò dẹ̀ sọ fún yín pé doctor's report wà lọ́wọ́ òun? Ṣé up till today ṣó ṣàlàyé?
Omi.
That is another question tí mo fẹ́ béèrè. Then, I don't know, àwọn tó wà tó ń bá wa ja ìjà yìí, especially the lawyers, ṣé can't we also explore the possibility of tracing calls the last 3 months, the four previous months prior to Mohbad's death on Mohbad's phone, Wumi's phone, Mama Mohbad's phone, those three people, in fact your own phone to be clear? Ìyẹn bẹ́ẹ̀ náà. Then lastly, by September, by God's grace, Mohbad's death will be one year, one year. Mo dẹ̀ believe pé by then, lágbára Ọlọ́run, a ti gba result toxicology, a ti gba autopsy. It is just a suggestion, just looking ahead, pé ká fi ìyẹn nígbà tá a bá ti gba gbogbo ẹ̀, ká kúkú fi ṣe first anniversary ẹ̀, ká fi fún ní befitting burial nígbà yẹn. That is just a suggestion. Ṣé rí, àánú Wùmí ò ṣe mí o, àánú Àdúrà ò ṣe mí, àánú ìyá Mohbad ló ń ṣe mí, torí pé ẹnìkan ti sọ lẹ́ẹ̀kan, ọjọ́ tí ìyá yẹn bá máa sun ẹkún ẹ̀, ọjọ́ tí ìyá Mohbad bá máa sun ẹkún ẹ̀, ó ti dá ẹkú rọ̀jú. Ọlọ́run á gbà fún wa. Ẹ jọ̀ọ́, finally, gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, ẹ jọ̀ọ́, gbogbo àwa tá à ń ṣe justice for Mohbad, kò dìgbà tá a bá sọ pé a ní owó ńlá kan o, kò dìgbà tá a bá sọ pé mi ò ní 100,000, mi ò ní 50,000, mi ò ní 2,000. In fact, if it is ₦2,000, if it is ₦1,000 you have, please put it in that account. If it is $5 you have, if it is $10, if it is $20, if it is, please put it in that account. Ọlọ́run á gbà fún wa. Ẹ ṣé. Please bring me down.
Yeah, thank you so much, Ospapi, for that one. Baba Mohbad, over to you, sir.
Yes, with the first one, it started with the question concerning Wunmi, whether Wunmi have access to the streaming music and some other things.
Network yo.
I've handed over the whole thing to my lawyer, and Mohbad have lawyer. So from there, my own lawyer can query Mohbad lawyer. So I don't want to go deep concerning that. So my focus is what killed Mohbad, and I want to know exactly who are the people that surrounding and killing. So that is it. Another question is, what's the mention again?
He told you the reason why she did. I mean, has she come and did she ever tell you the reason why she has not given you the certificate?
Mention of the doctor statement.
Report? Yes.
If not because of the police, I won't know anything, because on the day that we take the body to the morgue, she was with me there. When they are querying me that I did not have the doctor report, I did not have police report. She's there, saying nothing. Not until the investigation of police is from there that I detected that this girl have the doctor report, because they have already instructed her that they should take the body to the morgue And take it back home.
To the mom. Meaning they have given her the paper.
And the phone also very, very important. Even my own phone, they're supposed to check all those things because the conversation between that 3 days did very, very important. So those are the area that I will still beg our government, our police to work on. So the conversation that me and my son have is very, very, very important.
Yeah. There you have it.
So that we can get the right justice.
There you, Yeah, there you have Baba responding to those three important questions. Because of our time, let's quickly go to we must get justice. We must get justice.
Sorry, in adding to what Baba said, I want to just add to the streaming style side. The lawyer is working on that area, so there is no cause for alarm. And then please, there's a woman that wanted to come on. That's one with God. Please let me look for her, and then please, one with God. Let me bring her out.
Okay, no problem. No problem.
Yeah.
Yes, sir. We must get justice over to you. We must get justice over to you.
Read the house, everyone. Good evening, sir. Daddy MOHBAD.
Good evening, ma. Good evening, ma.
Long life, sir.
Àmín o.
Untimely death will never be your portion in the name of Jesus.
Amen.
Yes, sir. Thank you very much for fighting for justice for MOHBAD. Me, I'm from Edo State. So you are a good father. You are a really, really good father. And may God give you long life and prosperity in Jesus' name. May God give you justice in Jesus' name. Amen. So I've been dreaming of MOHBAD always. I always see MOHBAD on my dream. And I want you to see MOHBAD, to visit MOHBAD. And if you are going to visit MOHBAD, you are going with a Bible. Please just pray for MOHBAD. Just tell him that I want you to stand up and fight for justice for yourself. I don't have that power, but I want you to fight justice for yourself. Stand up. Use that Bible to touch all his legs, his two hands, and his forehead. Tell him that, please speak with him like father and son. Please cross your mind. Just cross your mind and talk to him. Tell him that stand up and fight your battle. Please tell him he should stand up and fight his battle. That he should give any man or woman, boy or girl that have hand in his death, he should give them sleepless nights. They must not sleep.
Thank you so much.
They must not sleep. They must not have a 1 minute sleep.
Thank you.
Please, sir, pray for that boy. You will see that boy will stand up and fight.
Thank Yeah, thank you so much. We must get justice.
Please use that Bible to touch him.
Yeah, we must get justice.
Thank you, sir.
Thank you very much.
All right, thank you.
Yeah, thank you so much. Yeah, we need to step in there because of the time.
You take note of that.
B2 baby, over to you. B2 baby, over to you. Thank you so much.
Yeah, I'm suggesting this one will be the last for today. Let me answer this.
Baba, we have one more person, sir. Ẹ má bínú, sir. Ẹnìkan more after ẹni yìí. Ẹ ṣé gan, sir. Ẹ ṣé gan, sir. B2 baby, 1 minute, over to you.
Okay. Good evening, sir, and good evening, Baba. Good evening, panelists and the comment section. Baba, just first of all, I want to appreciate you for being there for the past 10 months, for not compromising, because you are the reason why we are still seeking for justice. Because if you are not there, we will not be there. You are the only insider that said, no, I have to give my son justice. He deserves to get justice. And you are still there up to now. Upon all the kayamata, the juju they have been using in this case to make sure they die it, you are still fighting inside the kayamata, inside the juju. You know my waiting that they throw. So you see they there, and they don't do kayamata to die the matter. Upon all, we see the fight and the drag, they go, we must get justice. According to what this my sister can't tell you just now, he say, may you carry your Bible, may you pray hard for MOHBAD, so I won't forget justice. At least make a fight for himself, you understand? So you don't feel fight the battle on you because the battle 2 days strong, you understand? So MOHBAD don't be somebody who say they weak. Just that they try to weak him, they try to weak MOHBAD spirit. MOHBAD not they weak, MOHBAD they hot, they strong. He pass all of them down. They try their possible best.
MOHBAD na Taroto.
They don't go everywhere to make sure say they die the case and the case not fit die. But what thing I want to tell you is, say, just hold your stand. I really love you for being a man, not a woman, because some men go turn, some men they will be say go turn woman for this kind of case by compromising. But sir, you never compromise. You still focus on the justice for your son. The reason why I just come up here, I don't have to say much. I don't get so many questions I go ask you, but I get many, but I don't go ask you questions because time not there. All I have to say is this: if you are listening to me, we have about 1.2K watching me, and If as you are listening to me, the reason why Baba is live here, what I heard or what I understand is that he wants us to support the movement. He need money for us to get justice for MOHBAD. An example, they granted Baba the right to do his own toxicology and the private autopsy. So for that reason, Baba will be needing funds. He will be needing money to fulfill this plan. And if we said we need justice, I believe if you said you need justice and you are calling for justice for the past 10 months, this is the right time for you to support this movement so that Baba can do his own private autopsy, because you guys have been complaining that you are not being sure about what the government is going to give to us, because you guys said you want now or you want
Baby, baby, time, time, time. Thank you, sir.
Okay, let me just round it up. Okay. The each talk, please. Please, if you guys can do this for us, it will be better by either you put Baba account on his bio, or you put the link to the GoFundMe on the bio, so that anybody who are listening to me now, they can go there easily to click the link, take them there, so anybody can donate. Thank you. So
Thank you so much. B2 baby, my wonderful brother. I celebrate you for all that you do for justice for MOHBAD. Thank you. One with God, over to you. One with God, over to you. Thank you. One with God, over to you.
Bàbá, ẹ káalẹ́ sà. Ayọ̀ ni, ayọ̀ ni sà. Oh, Olúwa á dúró tì yín. Ọlọ́run tó ti ń wà pẹ̀lú yín láti ilẹ̀ wá kò ní fi yín sílẹ̀. Bàbá ni yín. Ẹnikẹ́ni tó bá ń rò wípé ẹ kì í ṣe pásítọ̀, èmi gẹ́gẹ́ bí wòlíì ayọ̀ ni, mo mọ̀ wípé pásítọ̀ ni yín. Lótìtọ́ Bíbélì sọ o, ó ní àwa máa rí àwọn nǹkan kan, ara àwọn nǹkan tán ní a máa rí gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, òun lẹ ti rí yìí. Èèyàn kan sọ̀rọ̀ kan, ó ní ẹ dàbí Àṣàkẹ́, ẹ gé etí yín lọ, wọ́n ti gé etí yín lọ. Wọ́n ti gé etí yín lọ o, bàbá. Wọ́n ti gé etí yín lọ. Gbogbo ohun tó bá wù kí anybody máa sọ, ẹ jẹ́ kó máa sọ. Àwọn tó bá náwó, tó náwó, tó ń fi ọkàn tọkàntọkàn ná owó láti rí pé ká rí justice for MOHBAD, they will not complain. They sọ pé iye báyìí làwọn ná. Ṣóyè yín bàbá, wọ́n á fà yín bó ṣe nǹkan fà yín tó, ẹ ò ní jábọ́. Kò síran ara yín kankan tó máa jáde lára yín láti irun orí yín dé ìkànnà ni. Kò sí. Ẹ rántí orin tó ní ìgbàgbọ́ mi dúró lẹ́yìn òdodo àti ẹ̀jẹ̀ Jésù. Òun lẹ́dìrọ̀ mọ́, kò ní já yín bọ́ rárá ni. Gbogbo ohun tó bá wù kí ẹnikẹ́ni kí ó máa sọ, kó máa ṣe, kò sí ìtò kàn yín. Iwájú justice for MOHBAD lẹ́ ń béèrè fún, DNA lẹ́ ń béèrè fún, and you must get it. You must get it. Mo sọ fún yín lọ́jọ́ tá a wà ní Pennsylvania, Mexico ni mo ti sáré padà wá torí pé mo mọ ohun tó ń pè pé ọmọ kú lára ènìyàn. Èmi náà ti lose ọmọ 2008 at the age of 12. By this time, ó máa ó wà láyé 27 ni, and that was why I took it up with Uncle Muyiwa and lawyer since September. Ẹ ní fojú sunkún mọ́ lórúkọ Jésù. Omi tó bá máa máa jáde lójú yín, omi ayọ̀ ni. For all the people, all the hosts that are still stood by this Baba, that are still standing, ẹ ní fi ọmọ yín, ẹ ní fi rọ́pò, ìyàwó yín ò ní rọ́pò, ẹ̀yin náà ò ní fi ẹ̀mí yín rọ́pò lórúkọ Jésù.
Àmín o Jésù.
For all the commenters that are still saying the truth, that are standing by the truth, ìbànújẹ́ ò ní jẹ́ tiyín. Ẹ jọ̀ọ́, ẹ̀bẹ̀ ni, ẹ̀bẹ̀ ni, nítorí pé kí ni owó ni wọ́n ní, owó ni kẹ̀kẹ́ ìyìn rere, owó ni kinní yìí. I heard a lot of things about what they call it, accountability. Ọmọ mi could have said it right now.
They gave me money. They were using the money. I was just signing it. Accountability for what? Fún ọmọ mi tó kú. Àwọn tó fún mi, mi ò fọ́ sí wọn o. Wọ́n ràn mí lọ́wọ́ ni. Ẹ jẹ́ ká ran bàbá yìí lọ́wọ́. Tẹ́ bá máa gba accountability, let it be after everything. Everything will be accounted for. Nobody is stealing from this money. Gbogbo àwọn tó ń pariwo pé wọ́n ń jí owó yìí, nobody is stealing. Baba is the only solely signatory to this account. I remember when people donated for each, I was on his thing. I changed my name and that I you know, you may not know me. Tó fi sáré, tó fi lọ ṣe àwọn nǹkan kan ní Èkìtì. Yes, they can do that kind of accountability. But kì í ṣe ẹni tí ọmọ ẹ̀ kú, ẹni tó wà nínú ìnira, tó wà nínú ìpọ́njú, tẹ́ ẹ fẹ́ gba accountability, ẹ̀yin jẹ́ Ọlọ́run. How many of us have asked for accountability? Have asked for accountability?
Please power tap, power tap, people. Thank you, everybody. Me, I don't even know why they ask for accountability o. If it's other tribe that is asking or Nollywood people that is asking for money, you have never heard them ask for accountability. Una own brother pikin kpai, una dey ask am for accountability. Very bad. It's very bad. Pastor Jeremiah will give them money of Warri land. He will never go and ask them, how did you spend it? Many people have gone to his church to seek for money for hospital bill abroad. They have never come out one day to ask for accountability. But here now, they are not asking for accountability, accountability. I don't even understand them. All I know that giver never lack. You understand? Giver never lack. All your support you render to this man. Your children will never lack in future. You yourself will never lack. Anywhere your children are, they will never lack. Any members of your family, they will never lack. God Almighty will do wonders in their life. Will surely do wonders in their life. So that is that. Network, just the way. So please, I know that it's the enemy's people that is doing this. You understand? They are the one trying to frustrate everybody. Is it not two times they donated for late blessed memory, Mr. Ibu, for burial and for hospital bill? Have you heard accountability from them? Have you heard? They even came out after burial, after for his burial again. What has MOHBAD done? I know it's the opponent that is doing Kayamata to stop everything. We know how they operate. But God Almighty will disappoint the handwriting of the crafty. He will put them to shame. God will put all of them to shame. That's what I believe. It's network. They are flagging the page. Please, thumbs up, thumbs up, thumbs up. Let me. And people are going away.
That none of your boy, all of
These people, we need to petition them. All of these people, we need to petition them. All of these people, we need to petition them. Has the SAN done anything? The rest was saying, it's what about what that you will tell the clinic. And I'm like, what the heck is this? I'm not even a lawyer, but I've got my common sense. I don't have to be a lawyer for me to be able to know what's going on, for me to be able to know that yes, there are some things that needs to be done, and there are some things that if they are not done properly, you need to call it out. It needs to be done. About to ask a question since over many weeks now, has anybody been to presidency? The answer is still no, and we are saying we should contribute for GoFundMe. Well, gbogbo wa ẹ jẹ́ ká máa dey play, ọlọ́pàá máa kó everybody. Good night.
Thank you, sister. Empress. Empress.
Where ọlọ́pàá dey carry una dey go sef?
Ah, ṣé kí n díjú dàbí kí n lajú, Empress? Should I close my eyes?
But you know say you be. But you know say you be.
Where ọlọ́pàá dey carry una dey go?
Thing I got to know you. Way back, there was a video, right?
I can't hear you. I can't hear you.
A prayer warrior woman turn to another something.
Can you hear me now? Can you hear me?
Yeah, now, just now.
I've never seen this kind of thing before.
Am I audible?
Yeah, just now.
I said, let me take you down memory lane. Let me take you down memory lane. I met you. Like I had to look, search for you to follow you. Not on Mohbad's case, right? Way back, I was on this blogger, not a Yoruba blogger, but they were talking. The video they caught of you was your take on Yeye Kudi bullying Toyin Abraham's mother-in-law or something. If you remember, you did something like that.
Yeah.
So I was like, I picked interest. Like, who is this woman? I used to be a fan, right? I used to be a follower, but too much of everything, even the Wendy Williams in the United States, you are emulating. Karma has befallen, visited Wendy Williams. We all know what she's battling with. You understand how she make mockery of people. But let's put it at that. Now, when I now saw another short video of you on this Mohbad issue, I was like, no, I have to look for you. And that was how I started following you.
Me, I'm still looking for the video.
Now, what am I trying to say? I saw you as someone that stands for truth, someone that doesn't mix blue with green, and I picked interest. But at the point, there was a time if I had your number, I would know how to DM somebody that would have sent you message, because the way things were going lately, you started Justice for Mohbad, but at the time, I think you were kind of pulling off with the Buhara that was going all over social media. Now, there was a time you were on someone's platform, and I wasn't there, but I typed. I was like, where do you stand? You understand? Because I got confused. But where am I driving at is, please, I don't expect you at this time to back out. I don't know where this thing is coming from, but I don't want you to take the part of the Tolani, whatever, whatever that supported at the end of the day became anti-justice for Mohbad. That is my take.
No. Do you think I can do that?
Now, wait, let me finish. Let me finish, ma.
Do you think I can do that? Sorry. Do you think I can do that?
Yeah, that's why I'm begging you. I don't know you deep down. That's why I took you memory lane for you to see where I came across, stumbled on your video, and I picked interest in you. Do you understand? Now, what am I trying to say? I might be wrong, but I think the time you started going to Papariano's video panelist, that's when your motive concerning this race kind of drifted other ways. I might be wrong, you understand? But please, this man, Baba Mohbad, you and I know is not well read.
You are.
It's what people direct him, how people direct him. You understand?
It is not. No.
And another thing again, wait, ma, let me just finish, then I'll let you talk. Another thing again, I for one, I'm not interested in GoFundMe. I'm not interested, but I think the way GoFundMe is being run is transparent. How much it that for if you click on a GoFundMe, you can see the amount that has been raised, right? If it's except if there's another Nigerian kind of GoFundMe, but if it's the GoFundMe, I know the amount that has been raised will be posted to be transparent for everybody to see. You understand? Please, I'm begging you, man.
What you don't, no, let me respond to what you said.
Please, not at this point you pull back.
I know you know I've been shaking because I know my sister is going to
Okay.
They did not come back again.
If you want to know Papariano, go and engage on that platform, maybe for just like a week, but don't comment, don't do anything. Just be like a snitch. You will always go home with something. You know the reason why they are coming for anybody that is going to Papariano? They know Papariano is always standing on the right on the right path.
Why did you change? Why did you change?
And they knew few people, a few of us.
That's what they are asking you.
The reason why we're going there is because of the truth that guy stood on, and he has never changed. You see the politics going around this justice for MOHBAD is a broad thing. Some people, they put themselves together. They have been there since day one. They have compromised. Not lately. They have been doing that. And they will just come to your platform. They will be like your friend. They will engage people. They will make people know them on your platform. But at the end of the day, when they want to show their color, they just want to be like your boss. They want to control everything that you are doing on your platform.
Okay.
But if you're somebody that is you, and they will be going around to manipulate people against you, to make people look as if you are a bad person.
All right.
Madam, wetin you see where you make you change?
You understand?
Wait, people wait to dey pray and to run from them.
I just they were always So see, almost all of them that are speaking or talking concerning this justice today, they all stood up from Papariano's platform.
Shut up. Shut up.
Really? I don't know.
How many people?
I swear to Almighty God.
How many people?
No, I don't know. Like I said, I'm not into this whole thing.
Yes, I'm explaining to you because I
How many?
How you take comot for the this thing before you start to
know you knew me before this journey. So that's
Sure.
dey install Baba?
why I'm taking my time to explain to you.
Now he ask you.
Okay.
We have been on this platform together. Remember the old days, that Michael guy that will quote Bible for us, do everything.
Sure. Mm.
Momo, I think, yeah. Definitely, I'm going to block you because I don't like people thinking with their anus. So they all trained from this Papariano. This guy was the one that encouraged almost all of them to go and open their platform.
Really? Okay.
Yes. So that is why I said go there for like 1 week, but don't comment, don't do anything.
What did she ask you, Denike? What you talk?
By the time you fall in love, you won't be able to, you will be,
Because you know why? Because there was a time he was against GoFundMe.
hold on, hold on.
All of a sudden, he started saying support go.
Yeah, the reason I was as well.
So it was like two-way thing.
I will tell you the reason why many of us that are still on this true justice for MOHBAD were against GoFundMe is because they are doing many things in Eden and they are not doing it right.
Okay.
Look at when they took Baba to Brekete. They just used Baba to camouflage us. When they took Baba there under 24 hours, they brought him back to Nigeria, to Lagos without Brekete knowing. Brekete was angry that how can they leave Abuja without telling him that they are coming back to Lagos?
Did they not explain everything to you why he left?
So they quickly took Baba back to Abuja.
Hmm.
Brekete was angry. But the secret behind why Baba is not going back to Brekete, they didn't let anybody know. The reason why we're about this GoFundMe transparency is not because we don't love. Even if I don't have money, I will go to my credit union and borrow money. Owó iyì Ọlọ́run kì í fi owó yàn.
No, we don't want you. We don't want your money.
But it is not because we're against the money. But what are you donating the money for? What is the cause of donating the money?
A fẹ́ fi ra màálù.
What are you guys doing? Why are you hiding everything from the public and you are still coming out to take money from this public?
A fẹ́ fi ra màálù. A fẹ́ fi ṣe oúnjẹ.
The reason why we're asking for transparency is for us to know we are on the right track.
We are not on the right track.
Come on, gbé igi gba ẹ̀yìn wa.
We are not on the right track. You better move.
We don't want them to come and be deceiving us. At the end of the day, they will come and give us story that they don't want justice anymore.
Move, move, Adenike. Adenike, move. We are not on the right track. Please.
Look at today now, they said Baba came out on his platform.
But one thing I noticed again, I might be wrong, ma. Madam Adenike, one thing I noticed again, Papariano has never supported the Brekete in this year. I might be wrong because, like I said, I'm on and off.
No, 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 no.
I am not around.
No, wrong. She will
Let me,
I said I
say you are wrong.
no, I give
might be wrong.
She will say you are wrong.
yeah, oh, no, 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 no. Let me give you one assignment. Don't judge book by its cover.
Supported it from the start.
So,
It was because
Ṣé ń gbọ́?
what?
when it left and there was no response, and then we keep asking that what got Papariano upset about this breakfast of the thing is because Okay, he said when Baba went and everything was explained, and they said, give us 10 weeks. The Papariano expected that at least once in a week, they should be updating us about, oh, they are still on it. Even after the 10 weeks that they said they've given us, when the 10 weeks came, we didn't hear nothing from Brekete. 4 weeks ago, we did not hear nothing.
Okay, Mom, I want to ask you a question, Madam Adenike. Like you people, like I said, I will not be following this thing. This Brekete, because I've been, is it still in this race or is no longer?
We didn't even know. They are just hiding everything.
You don't know where it stands. Okay.
We don't even know.
You know that I will beg you, please don't pull back from justice for MOHBAD, because I want to believe justice for MOHBAD are Baba's thing and that justice are the other one. That's the way I see it. It's a white shape. You understand?
No, you are my person. I appreciate that you came here to ask, but just try and go to Papariano. Because just go there and engage him for like 1 hour.
Kọ̀ǹdọ́tọ̀ ẹ bó ṣe ń pèrò sọ́kọ̀.
Because I know if you and Papariano tẹ́ bá jọ figagbága, you will come back here and come and thank me.
And bow.
Why you bash Baba, you no answer that question.
He's somebody that you will fall in love with. You will be addicted to his page.
TikTok is a time taker, no problem, all right. But
I'm telling you, go and engage Papariano. Tell him you are from this page.
No problem. All right, ma, let me come. Let me come down.
Thank you, thank Okay, Joy.
Thank you so much.
Thank you.
Good evening, ma.
The question wey she ask you, you no answer am.
Good evening, ma. Good evening, everybody. Madam Adenike, I will just see you.
People wey dey pray, pray, pray,
Mo lè má máa jáde sí platform yín, but mo ti wà underground so many times. Ẹ bá ń gbàdúrà. Ìgbà mi máa ń bá mi lọ́nà ibi iṣẹ́, so I might not be able to join you people, but even at that, mo lè má jáde wá join yín, but I'm always on your platform each time you are praying. Màá dẹ́ gbà ládùúrà pé Ọlọ́run á máa fún yín ṣe. I just want to say, ẹ má bínú, whatever must have happened. Èmi náà rí bọ́n ṣe báàkì yín, bọ́n ṣe bully yín. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Ṣé ẹ téèyàn bá ti wà lórí òótọ́, it's always like that.
Is this one sick? No be she for come come out for Baba. Why bash Na what for am?
Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe sí. Nígbà tí is it there is a lady that asked three questions.
I no dey talk truth.
Wọ́n béèrè question mẹ́ta tó question mẹ́rin. Wọ́n ní èló ló wà ní GoFundMe, nobody knows. Wọ́n ní èló ló need, nobody knows. Wọ́n ní èló náà fẹ́ fi ṣe autopsy.
50,000 na dem say dem need.
Ṣé
Why na blind like why na no dey talk truth?
Níbo ló fẹ́ ti ṣe?
Wọ́n ní èlò ló wà ní GoFundMe, nobody know.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, tí autopsy yẹn we will not be able to know
Go and click it and see it.
GoFundMe ó débẹ̀ ó click link ó róye tó wà ń bẹ̀.
iye tó fẹ́ fi ṣe wọ́n ṣe grant wọn ní kinní àti lọ ṣe ni adẹ̀lẹ̀ máì tí mọ ibi tó ti fẹ́ ṣe pé wọ́n ṣẹ̀ ló máa gbé ìgbésẹ̀ yẹn sìn ni.
Very bad at that people.
But àǹtí, ṣé ẹ fi kò yẹ kó wá update wa pé okay o, wọ́n ti grant wa ní court o.
Òun náà ni mò ń sọ, òun náà ni mò ń sọ, òun ló fẹ́ gbé nǹkan tí mo fẹ́ sọ yìí tí mo torí ẹ̀ pé gangan tí mo ti torí ẹ̀ join yìí, because I had somebody saying nǹkan pé San Mọ́lánìpẹ̀kun, the man is very good lóòótọ́, he is very very good, but APC ni o. Go and ask very very well, APC ni.
Na all of them na just dey complain.
Ibi tèmi ibi tèmi fẹ́ sọ̀rọ̀ sí, go and ask San Ọlánìpẹ̀kun.
Na complain this Brekete Brekete until e comot e hand.
Àǹtí, gbogbo ibi tó máa ti jì sí kòtò, ibẹ̀ ló máa ń tì wọ́n sí.
Ṣé nǹkan tí mo sọ yé yín? And another thing again, nǹkan tó ń ṣe mí tèmi rò pé nǹkan tó dé tí Ṣítù ò fẹ́ fi sọ̀rọ̀, APC gbà síbi iṣẹ́, so ṣé APC ló fẹ́ bá jà?
Àǹtí, ẹ máa wòran tí yín.
No, bóyá nǹkan tí mo sọ, mo ní tí n bá ń sọ gbogbo nǹkan tí mo sọ, mo fẹ́ kẹ́ lọ bèrè ni o. Ọlánìpẹ̀kun APC
Àǹtí, ẹ lè mọ̀ wọ́n ní ẹni sùúrù.
Lọ́ọ̀yà APC ni. I have a lawyer friend tó mọ̀ wọ́n dáadáa.
Ẹ jẹ́ kí n sọ iṣẹ́ Santi mo ni mo kọ́ sínú.
Ọmọ Ọlánìpẹ̀kun ni. Ọlánìpẹ̀kun ni. So tó bá sọ pé wọn ò rí iṣẹ́ tí Santitu ń ṣe nítorí ibi tí tó ti lọ mú wá ni o. So I see no reason why tí wọn fi nílé pa San kí lorúkọ owó San tó ń bá Adá ṣiṣẹ́ yìí. Mo gbọ́ pé mọ̀ yẹn ti win, mo gbọ́ pé mọ̀ yẹn ti bá ó ti bá bàbá táwọn
Wọ́n mọ̀ọ́mọ̀ fẹ́ a ní àwọn tí bàbá rọ̀gbà yìí ká ní òtí ẹ̀ tí ì yé mi.
Ẹ máa gbọ́ ìmọ̀ mi, ẹ máa gbọ́ man tí San Shitu, San Bankole àti the other one yẹn, mo gbọ́ kó ti bá bàbá alágbádá ṣe sùúrù, ó dẹ̀ wí ni.
San Bankole, ṣé San ní Bankole ni?
Nǹkan tí mo sọ fún yín, ẹ lọ bèèrè.
Ṣé San ní Bankole ni?
Ó yé mi, ah, ẹ ti fún mi lórúkọ bàbá lágbádá tó tọ́.
Bàbá alágbádá, ṣé nǹkan tí mo sọ yé yín? Mo gbọ́ pé ó ti bá ní case rí, ó dẹ̀ wí ni ẹ̀. Mo dẹ̀ gbọ́ pé ó ti bá gọ́ọ̀mẹ̀ntì ní case rí tó dẹ̀ wí ni wọn. So that is why they don't want him to join. Ẹ má bínú o. You see all this while, mi mọ
Iná ilé la dìyẹ wọn máa yá gbẹ̀yìn real infinity.
Mi mọ MOHBAD rí, but àtìgbà tọ́mọ yẹn ti kú.
Thank you. By the time baba is going to realize the mistake he's making, ó máa ti
Ṣé nǹkan tí mo sọ yé yín? Àtìgbà tọ́mọ yẹn ti kú, èmi náà gangan fúnra mi ní peace.
Ọkọ mi máa sọ fún mi nílé bí àmàdé gbé báàgì mi máa lọ bá bàbá Mohbad ní Nàìjíríà.
Ẹ fẹ́ lọ fẹ́
Because àwọn ọmọ every night mi ní sùn. Tí n bá wà níbi iṣẹ́, mo máa fi earpiece sétí. Màá máa gbọ́ gbogbo àwọn tó ń sọ̀rọ̀ lórí kìíní, màá máa gbọ́rọ̀ gbogbo wọn. Kí ló dé ta fi ń ṣe gbogbo eléyìí? Bọ̀ nǹkan tèmi kàn mọ̀ ni pé gbogbo àwọn tó ń dárúkọ yẹn, wọ́n má lọ gba nǹkan. Mo gbọ́ tí ẹnìkan sọ pé wọ́n ti ń tà láti bá Ọlánìpẹ̀kun sọ̀rọ̀. Ọlánìpẹ̀kun ọmọ ọmọ Tinubu ni o. Sanshitu, I don't know bàbá ọmọ ọmọ Ọlánìpẹ̀kun gbọ̀ngàn.
Sister Adéníkẹ́, ẹ jẹ́ ìbẹ̀rẹ̀ nǹkan kan lọ́wọ́ yín.
Èwo tá tún ni Ọlánìpẹ̀kun?
Ṣé bẹ́ẹ̀ ṣe ń kọlù bàbá àtù yẹn, ṣé fi ìpọ́n máa gbọ́n tẹ fẹ́ sọ? Ẹ ṣe ṣó ẹ sọ pé òun ló pọ̀ ọmọ ẹ̀. Ọlọ́run má fi iná ọmọ jó wa. Tẹ bá fẹ́ justice
Okay.
Ta ló tún jẹ́ Ọlánìpẹ̀kun?
fún bàbá yẹn, ẹ ṣe in a polite way. Ẹ sọ statement kan lẹ́yìn ẹni bàbá ẹ jẹ́ kí n sọ̀rọ̀ tán.
Àǹtí
Ẹni bàbá yẹn ló ń dá sign every Monday. We got to know pé bàbá yẹn lọ sáà. Sister Adéníkẹ́, a mọ̀ pé ta ọmọ ló ń jó yín.
Ẹ wojú ẹ, ẹ wojú Adéníkẹ́.
Ọmọ òkú lọ́wọ́ yín náà jẹ́ kó ọmọ kú lọ́mọ yín lọ́wọ́.
Ah! Mo fẹ́ kẹ́ wojú Adéníkẹ́ bóyá sọ̀rọ̀ yẹn.
Ẹ dẹ̀ tún fún àwọn èèyàn sínú case tẹ̀fẹ́ bá bàbá ṣe.
Oh my God. Ah!
Ẹ fi paparano lẹ má fún àwọn èèyàn sí i. Sister Adéníkẹ́, tẹ bá wá justice, ẹ lọ wo ṣù tẹ ṣe fún bàbá yẹn.
Mo fẹ́ kẹ́ wojú ẹ̀. Oh God.
Tèmi náà bá jẹ́ bàbá yẹn máa sá fún yín.
Ah! Ṣé ẹ ti block mi ni?
Ṣé yóò tó
Oh God.
Ẹni sùúrù, ẹ̀yin òyìnbó kí máa mọ̀ di ọ̀rọ̀ ni.
Gbogbo ẹ tó tẹ̀ àdúrà, gbogbo ẹ tó ń pe Jésù níta
Ẹ wo bóyá ṣojú.
Àǹtí, ẹ mọ̀ di ọ̀rọ̀, ẹ má dá sí i.
yóò nìkan ló ń Ọlọ́run. Ẹ pé Jésù sí bọ́, ẹ má sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe ń ṣe yìí bọ́ọ̀bà dídá sẹ́yìn òwúwa tó dáa. Ẹ jẹ́ kí.
Ṣẹ̀rí.
E don dey ó ti gé
Ah!
Èmi
Countenance
woman dànù.
lọ́pọlọ fún tọ́pa ni mí ń bí.
change.
Ẹ bá ti
Ẹ lè mọ̀,
So this man no be Christian.
lọ́pọlọ, màmá dì pẹ̀lú yín.
ẹ má bínú màá ṣé nǹkan tí mo sọ
Hey
Olórí burúkú
yé.
God.
ní máa lóòótọ́ ẹ̀ ní sọ alábòsí ni yín.
Countenance change.
Ẹ má rò bóyá torí pé ó dórí social media, I will be dealing with all of you.
Wọ́n ṣe sọ pé wọ́n ṣe sọ pé bàbá sọ pé òun ò lọ níjọ́ Monday yẹn.
Ibi tẹ́ ẹ ti ń bú mi tẹ́ ti lọ́ máa bú mi, I don't care.
Countenance change.
Mọ́mí ìgbà ẹjọ́ nítorí Ọlọ́run, ṣé àdúrà tẹ̀ ń gba yẹn, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dáwọ́ àdúrà yẹn dúró.
Mi ì tiẹ̀ ní dáwọ́
Ṣé ti rí
Which
ìdúró tó
ṣe rí pẹ̀ ṣe rí
Adura? Wetin she
bá ti
pẹ̀
know? She no know God o.
àkáǹtì wọn.
ẹ̀yin nìkan àti mọ́mí Rich Grace, ẹ̀yin nìkan lẹ̀ ń gbàdúrà lórí kíní yìí o. Ẹ̀yin àti mọ́mí Rich Grace,
Eh,
Ó já wá, ó
àwọn nìkan ló ń dáwọ́ àdúrà lórí
person wey dey pray na
já bọ́lẹ̀ ní
kíní yìí o.
come evil come take
countenance
Even though pé wọ́n dẹ̀ ti ń
enter im head.
change.
gbàkóso, even though pé àwọn lọ́ọ̀yà tó ń kó ṣiṣẹ́, I just don't know what is happening.
Àmọ́ wíṣì pẹ́ lè rí ojú Facebook lórí ojú ẹ̀ yẹn.
But ìdíwẹ̀ tí mo fi ń rí, mo gbọ́ pé tẹ́nìkan sọ fún ilé kan bí wọ́n ti ń bá Ọlánìpẹ̀kun sọ̀rọ̀. Ọlánìpẹ̀kun will be worse than Shitu o.
Ta ló ń jọlá nípẹ̀kun?
Mi ìmọ̀ pa Shitu, mo mọ̀ pé federal government ló ní Shitu ń jà, àwọn náà gba Shitu sí tẹ́, àwọn ní Shitu ń ṣiṣẹ́ fún, so Shitu ò lè bá wọn jà.
Èwo ń tèmi, èwo ń tèmi.
That's one thing I should know. Ọlánìpẹ̀kun fúnra rẹ̀ lọ́ọ̀yà Tinubu ni.
Ta ló tún jọlá nípẹ̀kun?
So ṣé Tinubu ló fẹ́ bá jà?
Máa ọ̀hún Ṣítù ṣiṣẹ́ fún ìjọba, òun ṣe ní ambassador wọn NDLEA. Ọlá San Shitu is five and six with Baba Falana. Ọmọ Shitu àtàwọn Baba Falana, gbogbo wọn ọ̀rẹ́ ní ara wọn, ọ̀rẹ́ ní gbogbo àwọn ọmọ wọn.
What are you not talking about? Kí ni nǹkan tẹ́ wá ń sọ? Kí ni nǹkan tẹ́ ń sọ? That is why tó ń fẹ́ ti fẹ́ kí n jẹ́ kí Bánkọ́lé yẹn bá wọn ṣiṣẹ́.
Olórí ẹbí lọ́ọ̀yà.
Nítorí ẹ̀ náà ṣe fẹ́ kí Bánkọ́lé bá wọn ṣe. Ẹ lọ wo history Bánkọ́lé, ẹ lọ wo face. Àní Bánkọ́lé bá ó ti ní case pẹ̀lú bàbá alágbájá, bàbá alágbádá rí tó dẹ̀
Okay.
Alẹ́ mi lórí social media yẹn mi ni máa borí yín torí òrí òtítọ́ tí mo jókòó sí ni máa wà.
wí ní after.
Kò sí ẹ lè búlì mi to silence.
Then another thing again, mo ń gbọ́ tó ń sọ̀rọ̀ nípa Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀.
Talk, I will talk.
Mo ń gbọ́ nǹkan gbọ́ tó sọ̀rọ̀. I don't know about Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀, ọdún mo máa ń gbọ́ case, mo máa ń gbọ́ ẹ̀, but mo gbọ́ pé yọjú sí program ẹ̀ for some time now. Nígbà tí ẹnìkan ló sọ ní this QH radio, torí gbogbo ẹ̀ náà ni mo máa ń gbọ́, tí kí ẹni yẹn sọ, ó ní kò tiẹ̀ tí ì yọjú síbẹ̀ nígbà rẹ̀ ò yá.
Nígbà tí mo fi gbogbo àwọn president lè pè, tí mo ń ta sí àwọn gómìnà, tí mo ń ta sọ́ba, tí mo ń ta sí gbogbo, kò sẹ́ni tó sọ̀rọ̀. Bàbá wa ní dínkù nísìnyí, wọn ò lè sọ̀rọ̀ láti May 26.
Ah!
Bàbá ò lè bọ́ síta kó kọ́ṣọ̀ àbí kó rányàn síta pé
How
Ẹ má bínú,
mo mọ̀ nípa
how
ẹ má
pápá bí mo ṣe kó
Baba take
bínú ìyá
wá ṣe
ridicule you?
mi, ẹ má
òun wá rò bóyá mi ní sọ̀rọ̀.
This woman,
Ó ní wọ́n rí, ó ní bàbá Mohbad rí dípò òun.
mo fi Ọlọ́run bẹ̀ yín, mo fi ẹlẹ́dàá ọmọ yín fi bẹ̀ yín,
this woman, be like say the woman dey
Ah ah.
mo fi ẹlẹ́dàá ọmọ yín fi bẹ̀ yín.
sick o.
Tí tèmi ni pé tẹ bá bínú tó bẹ́ẹ̀ náà lọ́gbọ́n tẹ́ jọ, ẹ má dáwọ́ àdúrà yẹn dúró.
Baba ridicule you.
Ah ah.
Which
Èmi ò
Mo fi Ọlọ́run bẹ̀
Adura?
dáwọ́ àdúrà yẹn lèmi máa fi ba tiwọn jẹ́ because àdúrà yẹn gangan ni problem wọn.
yín. Bẹ́ẹ̀ ni, ẹ má dáwọ́ àdúrà yẹn dúró,
You
Àdúrà yẹn gangan ló fẹ́
ẹ má dáwọ́
wey dey
fi ìgbà mi
àdúrà yẹn dúró.
pray Adura, you
Èmi ti sọ fọ́lọ́, mo ní tó bá jẹ́ pé mi àtọmọ mi nìkan la wà ń bẹ̀, ṣé máa ṣàdúrà kó máa ṣàmì. Kátẹ́gùn máa ṣe.
Because there was a day tí mo lọ bí iṣẹ́, mo rí pé ẹ̀yin méjì nìkan ni.
Facebook, ṣe é rójú ẹ̀ nígbà tí wọ́n tó sọ pé nígbà tẹ́ sọ pé bàbá Mohbad every Monday.
In fact, you are calling one prince. Ẹ̀ ń ṣe prince tí prince ṣe orí ọ̀fẹ́ prince was not there, ilẹ̀ ṣe orí ọ̀fẹ́ yẹn. Ẹ bá lè mọ̀ pé òun mo máa ń follow yín.
Arúgbó ẹ̀, arúgbó ẹ̀, Madam Comfy.
Ẹ bá lè mọ̀ pé mo ń follow yín.
Facebook rí ojú ẹ̀.
So ẹ jọ̀ọ́ nítorí
Èmi ò sọ àdúrà o.
Facebook wọ́n rí ojú ẹ̀.
Ọlọ́run, àdúrà yẹn ẹ má dáwọ́ ẹ̀ dúró rárá rárá, ẹ má dáwọ́ ẹ̀ dúró.
Countenance ẹ̀ change.
Ẹ má dáwọ́ àdúrà yẹn dúró.
Onírọ́.
Because àdúrà yẹn ló jẹ́ kí àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ ń sì ṣe ń ṣẹlẹ̀. Bọ́ọ̀rọ̀ bàbá Mohbad,
okay, the Adura come give am power make take insult Baba Mohbad.
Àǹtí, kò yé àwọn èèyàn, àwọn èèyàn ní wọn lójú inú. Oníkálukú kàn fi ọ̀rọ̀ Mohbad cruise ní wọn sínú ẹ̀mí.
Bàbá Mohbad jẹ̀kẹ̀rẹ̀, he has a lot of people tó ń gbọ́rọ̀ sí, tó ń bá wọn sọ̀rọ̀.
Who come dey answer her prayer? Make una go sleep.
So he doesn't really know which way to follow. Bí mo ṣ But Ọlọ́run á ràn wọ́n lọ́wọ́, Ọlọ́run á dẹ̀ bá wọn ṣe, honestly. Ọlọ́run á bá wọn ṣe o. So Brekete, nǹkan tí mo gbọ́ pa Brekete ni wọ́n ní máa yẹn strong, wọ́n ló sick gan.
Thank you, Mr. Teju.
Wọ́n ní máa yẹn sick gan. Kò tiẹ̀ tí wọ́n.
I think they said it's okay now. I think they said it's okay.
But kò tí ì bẹ̀rẹ̀ iṣẹ́, kò tí ì bẹ̀rẹ̀ program.
Ṣe ti gbọ́? Ẹ̀jẹ̀
Kò tí ì bẹ̀rẹ̀
It's
wa ń sọ ní sọ wípé
program.
not that easy now.
bóyá bàbá ayé mi.
When somebody is sick and just
Kò tí ì bẹ̀rẹ̀ program.
Dr.
he might be taking his time to just relax and do all this.
Àǹtí Kọ́fẹ́ kúrọ̀lẹ́.
Then ẹ sọ̀rọ̀ lẹ́ẹ̀kan gbàtẹ́ ní wọn bàbá lọ sí Báńgbèmí ìyá mo.
So you know that he's taking his time to relax.
I think I had that thing from yèyé mọ́mí Yèyé Kudi.
Ẹ̀jẹ̀ ní pé ó ti lé bàbá Mohbad. Àwọn èrò àwọn èèyàn mà
Wọ́n ní ọ̀dọ̀ ọ̀sẹ̀ táìmù tí bàbá wà lórí kìíní, so ó dàgbẹ́ ẹni tó ń torí ẹni tó ẹnìkan tó rí wọn bẹ̀ yẹn wá pé àdúgbò tí bàbá tí wọ́n ṣe rí bàbá ó dà pé bàbá strong gan, pé mímí wọn ò dáa, pé kí wọ́n mú wọn lọ hospital.
Kò wéré ní ìyá yìí jàre, wèrè ni ẹgbẹ́ kúrò lórí kìíní jàre lórí mi Adéníkẹ́. Ẹ wo inú ẹ̀ ń bí mi, Madam Comfort.
Ìgbà tó ń dé hospital, wọ́n yẹn ní BP wọn lọ sókè gan, wọn ò dẹ̀ ní history ẹ̀ ṣẹlẹ̀ nǹkan tó bá pẹ́ bí yìí ni lẹ́sẹ̀kẹsẹ̀ wọ́n á ti wórí kọ̀ǹpútà wọn ti download everything fún ọ̀bọ níbẹ̀ yẹn. Wọ́n ní so wọ́n ní the best thing is for him to go back and meet his doctor. Tó ń tẹ́lẹ̀ náà ṣe fly yẹn lọ sí Nàìjíríà, Èkó lọ́jọ́ yẹn láti lọ rí doctor ẹ̀, tó fi wá padà lọ́jọ́ kejì nígbà tí bàbá Brekete bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀.
Thank you, C-boy.
Tí wọ́n ní nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Thank you, C-boy.
So ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dáwọ́ àdó ibi
God bless my woman.
First part, ó jókòó sí Dublin, ó dẹ̀ ń sọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́.
tèmi nìyẹn, ẹ má dáwọ́ àdó àdìkọ bí mo bá wà ní pé yìí, àwọn the other side náà, àwọn náà ṣe àpá àwọn náà ní dákẹ́ gbogbo bọ́n ṣe ń ṣoògùn tó ń ṣe kiri.
How possible is that?
Mo wà ní platform bàbá láti sin àbí kí náà pé wọ́n náà lọ sí Ogun State lọ bá bàbá alájà kan kíní kan kìnìún kan, bóyá àṣírí yẹn tú, whether it is true, I don't know, allegedly náà ni àkókò mọ̀, but
Ẹ káàsán, ẹ káàsán, àǹtí Nìkẹ́ mọ́ kí ẹ káàsán náà.
Ẹni àtọmọ Ẹni sùúrù, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́. Ẹni sùúrù, èèyàn kan sọ̀rọ̀ lọ́wọ́ làwọn.
Oh, okay, sorry, ẹ má bínú, mo rò pé tí wọ́n lọ ní tó kè máa
Who are those going to this
Wọn ò tí ì rán lọ.
drop.
girl platform? Àwọn wo ló ń lórí
Tó mo fi Ọlọ́run bẹ̀ yín, nǹkan tí nǹkan
JK
platform ẹ̀
fẹ́ sọ nìyẹn, mo fi Ọlọ́run bẹ̀ yẹn, jọ, ẹ
International.
Ẹ ṣe ní ìdá
má dáwọ́ àdúrà yẹn dúró. We don't want to talk about that goes for me, káwọn náà try láti ṣe kọ́ wà transparent enough so that ẹ wá fi wọn everybody á mọ̀, everybody á
Kẹ̀bá lè mọ iye tó wà ń bẹ̀. Ok.
You want to help
mọ̀.
Torí
Baba, help Baba.
Àdúrà bá mọ wọn ṣe
ẹ̀ mọ iye tó wà
You don't want
bá mọ àwọn
nù tó.
to help him, leave him.
A kàn fẹ́ mọ bíyá àwọn tó
Baba will not be transparent to anybody.
Ṣèbóun náà ni wọ́n
Bàbá ọmọ
wọ́n wà yìí béèrè
béèrè autopsy.
bàbá dáwọ́ ẹ̀.
question ni.
Ẹ kẹ́ fẹ́ ṣe autopsy, èló l'autopsy yẹn fáwọn fẹ́ fi ṣe, kò sẹ́ni tó mọ̀. Ibo náà ti fẹ́ ṣe, kò sẹ́ni tó mọ̀. Èló ló ti wà nílẹ̀, kò sẹ́ni tó mọ̀.
Ibi tán wọ́n wá sọ fún ibi tán ti fẹ́ ṣe, orí ẹ̀ ti dàrú.
So
Gbẹ́nu ẹ sàn Adéníkẹ́, gbé
Wọ́n sọ fún ibi
Ọlọ́run bá wa
ẹnu ẹ sàn.
tán ti fẹ́ ṣe.
tèmi ni pé ẹ ṣáà má dáwọ́ àdúrà yẹn dúró.
Lọ́kà ẹ̀,
Problem ta ní lórí social media ni
Ẹ
Mo wí ṣe.
pé àwọn ẹlòmíì ọpọlọ wọn
má dáwọ́ àdúrà yẹn dúró.
èló ló ń dá?
lọ.
Mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ má dáwọ́ àdúrà yẹn dúró, ẹ
Èló lówó ẹ̀ ń bẹ̀?
Ẹ ṣe gan-an, ẹ jẹ́ ká tún fún JK
jọ̀ọ́.
Account number fún
Ẹ
ní ayé láti.
akádáwọ̀ ẹ̀ padà, ọmọ olórí burúkú ọmọ
ṣé gan ma, thank you very much ma.
Yes
àlẹ́
Ó dàbọ̀ ma.
ma, ó dàrọ̀ báyìí lọ.
ọmọ òṣì.
JK International, ṣé ìjọba yìí náà wá bú mi o?
Accountability tí ó pọ̀ náà nù, wèrè ọmọ.
JK ti yá sọ̀kalẹ̀.
Ṣé JK ni mo jábọ̀ ni àbí irọ́ o, Mrs Joy ni o, yé JK ẹ padà wá o, ẹ má bínú ẹ jọ. Ah ah, mi mọ
Madam Comfort,
Ah,
ìjà yín bọ̀ mi tó bẹ́ẹ̀ o.
ṣé ẹ rò pé ó yẹ ká tún bẹ̀rẹ̀ ní
ṣé ń gbọ́? Ṣé ṣàwọn àwọn nǹkan kan
Ẹ jáde bọ́ ẹ̀jọ̀ jẹ́ kí òun náà lọ, ẹ ṣé.
Wọ́n ní ẹ̀yin
nínú ọ̀rọ̀ máa
Ṣé ẹ rò pé ó yẹ ká tún wọ̀tọ̀wọ̀tọ̀ lálẹ́ yìí ni àbí kí lẹ feel?
kí ló dàbọ̀ yìí ni mo fẹ́ drop tí mo lọ drop JK. JK ẹ má bínú ẹ jọ.
Ah,
Ok, wọ́n ti padà wá.
ṣe rí pé ó yẹ ká máa gbọ́ nǹkan tí wọ́n ń sọ yìí?
No, àtọ̀ mà, mi ò bínú mà, ẹ káàsán mà, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́.
Ẹ ká sọ, ẹ má bínú mi mọ.
Ẹ já gbọ́ nǹkan tí JK fẹ́ sọ.
Ṣé àwọn kan máa ń sọ pé tí nǹkan bá rúyàn lójú, èèyàn máa ń béèrè questions náà. Èmi wá béèrè àwọn questions lọ́wọ́ yín ni because ẹ ti sọ many things that I've been with you for the past one hour thereabout, mo lè ti gbọ́ àwọn kankan, but at least I'm still not convinced. Nǹkan tí wọ́n kọ́ fẹ́ béèrè lọ́wọ́ yín ni pé Sanike, kí ni definition and understanding of justice for Mohbad sí ẹ̀yin wa?
Definition of justice for Mohbad.
Or understanding yín, kí ni understanding tẹ́ ní?
My understanding is for us to know everybody that planned, that killed him, people obstructing his justice, whatever that is behind his trying to come out. And justice must be served to all the people.
That's wonderful.
Sister Comfy, ṣe rí mi ń bẹ̀.
That's one thing. There are so many branches. You can let àwọn kan ìlú lè fẹ́ mọ̀.
Èmi ni mo wọlé tó já mi o.
Including the freedom from freedom, báwo la ṣe ń sọ náà, anti-justice must stop in Nigeria.
Ẹ jẹ́ ká gbọ́, ẹ jẹ́ ká gbọ́ JK, ẹ jẹ́ gbọ́ JK.
Everything. Ó pọ̀, but àwọn nǹkan tá a need gangan ni tí mo sọ yìí. Because tí Mohbad bá jáde, every other things will be added. For injustice to stop in Nigeria as well. We are doing it for our youth, for everybody in Nigeria. And Mohbad's death is not for his parents anymore. It's our legend. Anybody can stand up and fight for him. We don't have to follow his father's wishes because Baba might not know how to do it right.
Okay, you're right, ma.
He needs our support, both morally, financially, and in everything.
Okay, thank you very much. That leads me to a follow-up question. Do you think you are supporting Baba, ma?
I'm not supporting Baba. I'm for justice for Mohbad.
And do you think you can get justice? I mean, you can get justice for MOHBAD, or do you think you can actually fight or you can actually be involved in this movement without supporting Baba?
Of course.
Directly or indirectly?
Of course, no. Fighting, my own belief. Baba owns MOHBAD. Ọmọ wọn ló kù, right?
Thank God.
And it happens to be our legend, which anybody can stand up and fight. MOHBAD is just not an ordinary person that ó kàn máa kú bẹ́ẹ̀ yẹn, wọ́n kàn máa sí bẹ́ẹ̀ yẹn.
Down question.
Àwọn ó ti wá bí nǹkan ṣe wá. But tí ìyẹn wá mí pé we have to lick Baba ass before getting justice. One thing you people don't understand, because I know where you're going. One thing you people don't understand, the way we are seeing things, the information we get, the people we roll with behind the closed door. Just because I don't come here to come and be analyzing and be giving you this is what I had, this is what I had, doesn't mean what I don't know what I'm going on. When Arifa, they plan to arrest Arifa.
Oh, don't talk about Arifa.
Tí wọ́n dẹ̀ mọ̀ pé Arifa, oh my God, ẹni tó pè mí, ẹ má bínú ẹjọ́.
Don't talk about Arifa.
Ẹ má bínú.
You are not supporting Baba MOHBAD. How do you want to support justice for MOHBAD?
Ẹjọ́ wèrè tó bá yé Níkẹ́ jẹ́ náà Ẹjọ́ wèrè tó bá Níkẹ́ jẹ́ lélẹ̀, ẹjọ́ ti bá yé ẹ̀jẹ̀.
Supporting him.
Okay, mo ti gbọ́.
Ẹjọ́ wẹ́wẹ́.
Olófo tó ń bínú ológo wàá fẹ́ gbà lálẹ́ yìí, wàá náà béèrè tó bẹ́ẹ̀ lálẹ́ yìí.
Ní àǹtí, mo ní mo sọ̀rọ̀ dé náà.
Mo lọ sòótọ́ fún ṣe ló já mi bọ́.
Mo ń gbọ́ yín mà.
Mo wò ó tí
Mo ti ní sọ tí mo sọ̀rọ̀ dé fún yín.
Ẹni pé you cannot be licking Baba's ass, blah blah blah, which is 100% correct.
No, it doesn't matter that we have to be licking Baba's ass before we get the justice.
Àǹtí Níkẹ́ bá fún yín ní 40
When they were planning to arrest Arifa, I had the information and I've shown everybody before you came here.
Simple question tó yẹ kó dáhùn ṣe rí story.
Because I've been here now for over 3 hours.
And they go Abuja, go Kaduna.
My proof, my facts.
Can you be supporting justice for MOHBAD without you supporting Baba?
How I called Arifa, tí mo ń bẹ̀ Arifa, this is very urgent. Can you please call me? Or Arifa ò pè mí títí títí kìíní yẹn fi ṣẹlẹ̀. And exactly what they told me that is going to happen to Arifa is what happened. Again, Baba,
And so,
àwọn tó sin bàbá lọ ṣe interview tí bàbá ṣe, tí bàbá fi sọ̀rọ̀ alágbádá, tí bàbá fi jẹun tó jẹ́ pé wọ́n wá lọ petition wọn. Same person was behind Arifa's arrest. Plan tó ń lò, strategy tó ń lò, àwọn set yẹn ló lò bí ìmọ̀ wọn. Same thing náà ni they did for Ayamyinka. And the reason why I'm smart, Baba has done it to me. Because Baba knew everything about the flyer I made, taking it to Papariano. We agreed
Ẹjọ́ ta ló ní 10,000? Ẹ bá mi send flyer 10,000 Adéníkẹ́.
together.
Níkẹ́ ò lè kúre fẹ́.
Kí l'account ẹ̀ ká jí?
Baba was aware. Baba never said anything. It is not like it shouldn't be like that.
Ẹ jẹ́ bá mi send 10,000.
Kí l'account ẹ̀?
At least any platform ẹ máa wá every Sunday tẹ́tí ń sọ̀rọ̀. Tẹ́ ẹ bá all of us will be going to the platform. The PM will be somebody like a journalist that will know everything about this case.
Papariano's platform, àbí?
Kí lẹ̀ ń sọ?
Mummy kan fi mo ti fẹ́ pe Kàrímọ́, tí má ti pe Kàrímọ́, oògùn tó lòkù fún MOHBAD kó bá mi lọ máa fún ní Adéníkẹ́. Níkẹ́ ní ìdí ẹ̀ oògùn psychosis.
For real.
Oògùn tí mo wù mí ẹ̀ tí Kàrímọ́ lòkù fún MOHBAD, ó gbúdọ̀ mú lọ bá Adéníkẹ́. Níkẹ́ ti ya wèrè.
Judy B, you are right.
Nǹkan tí mo ṣe ń type nìyẹn. She's a mental patient.
Ṣe mọ̀ pé
Kò gbádùn.
Ó ti ya wèrè, ẹ̀jẹ̀ ti lọ́pọlọ.
Ẹ mọ̀ nǹkan tó ń dùn mí. Ó dẹ̀ ń recruit àwọn èèyàn, ó dá Paparano, ó ń ṣe gbogbo ẹ̀, kó dẹ̀ dájà jẹ. Nǹkan tí mo ṣe sọ fún nìyẹn pé dájà jẹ yé dáwọ́ Paparano, kó yé recruit àwọn èèyàn káàkiri. Kí ló ṣe é tó jẹ́ kó ṣe bí wèrè?
Ó máa já sí gbó very soon, ó máa já sí gbó very soon.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ yìí? Mo ti sọ kinní yìí tẹ́lẹ̀.
Ẹ já sọ̀rọ̀ one by one.
Mo ti sọ kinní yìí tẹ́lẹ̀, mo dẹ̀ mọ̀ pé nǹkan tó máa já sí nìyí. Paperano ló dá gbogbo kinní ilẹ̀. Analysis tó ti ń ṣe láti ilẹ̀ táwọn èèyàn nígbà tó bá náà ń fight for justice, fúnra ẹ ló máa lọ pe àwọn other side wà ló fẹ́ educate wọn, àwọn èèyàn á bẹ̀rẹ̀ sí máa jà, wọ́n fi yẹn make owó. Mo béèrè question kan lọ́wọ́ Paperano kó tó jẹ́ kó block. Mo ní, "Okay, mo like ẹ as a man, but just tell me your past. I want to know who are you as an activist. Kí ni nǹkan tó ti fight? Iṣẹ́ wo ló ń ṣe? A fẹ́ mọ̀ ẹ́ ká tó lè mọ bàbá mama listen sí." Nobody knows Paperano. Who is Paperano? What is he doing? Where is his location? Bọ̀bọ́ ikọ̀ wá fi MOHBAD fi make owó. Àwọn owó wá dùn mí àti Níkẹ́ at 51 ṣe ń jókòó sọmọ under ọmọ 30 something years old. Ìyẹn wá ó ń ṣe conductor fún Paperano, ń ṣe driver mòlù ẹ̀. Just imagine.
Now,
Slave ló máa ń pè wọ́n náà.
Slave, they are all slaves. He's making money from them.
They are my slave.
Tí bàbá ò bá avoid Papariano, ó máa bà case yẹn jẹ́ fún bàbá kan. Nǹkan tí Tọ́lání kọ́kọ́ wá ṣe, bàbá fọ̀ sọ́wọ́ Tọ́lání, wọ́n regret ẹ̀ lẹ́nu. Wọ́n ní láti máa lọ fún Papariano lẹ́nu information. Ẹ jẹ́ kó máa ṣe analysis ẹ̀ lọ. Ẹ gbójú kúrò ńbẹ̀. Ẹni tó bá fẹ́ lọ bẹ̀ kọ́ máa lọ comment, kọ́kọ́ lọ listen sí kọ́ kúrò ńbẹ̀. Ó ti òun nǹkan tó affect aristocrat yẹn, ìyẹn náà padà block mi. Mo ṣàlàyé àwọn nǹkan kan fún Papariano, ti brainwash gbogbo wọn, and tí ò bá ṣe pọ́n ní nǹkan kan tó fẹ́ gain nínú àwọn chamber kan pariwo yìí, ṣó ní nǹkan kan tó ti jọ deal ni? Ok, nígbà tẹ́ bá nípa ní public lawyer àbí nǹkan kan, ok, tèmi náà àtàwọn tí nǹkan náà bá tún nípa wa náà tún rí SAN kan, àwa náà fẹ́ mú wa, everybody wa máa mú SAN kó máa mú SAN wá. At the end of the day, kí ṣe case ẹni àwọn tó ń ṣe yìí à ń rí positive. Ṣùgbọ́n ti ní kan wá ṣọ́ tó sì ẹ jẹ́ kí gbogbo wa support káwọn nǹkan tó fẹ́ jáde nídìí ẹ̀. Adénìkẹ́ kan sọ rubbish ni, kò ní point. Ẹ bàbá ń lọ sí court, a discover pé bàbá ò lọ sí court. So yẹ kẹ́ mọ̀ pé rọ́ ni gbogbo nǹkan tó ń wá, ó kàn ń wá popularity. Ó fẹ́ kí bàbá kọrin fóun náà bóyá tó bá ṣe 52.
Sí pé ìgbà tó ti stop àdúrà burúkú tó máa ń gbà láràárọ̀ yẹn.
Nǹkan tí Tọ́lá
Torí ẹ̀ ni wọ́n ṣe challenge ẹ̀ pé ó kàn ń gbàdúrà nílùú ẹ̀ ò dáa. Ẹ jẹ́ adúgbò pé kò gbàdúrà mọ́. Àdúrà burúkú tó ń gbà yẹn, ó ń gbé against justice ni.
Àdúrà burúkú.
Ó jẹ́ ká flag ibi tó fẹ́ kàdúrà ní ìgbà tó ẹ mọ̀ pé màá tó kú ọbẹ̀ sí àárín yìí. Òun ni mo ṣe lọ challenge ẹ̀ pé kí ni wàhálà ẹ̀ tó tó yìí tó lọ. Ó ti bú bàbá, ó wá fẹ́ kí bàbá gbàgbọ́ ẹ̀. Bàbá ò lè gbàgbọ́ ẹ̀ náà. Èmi ò rí wá Adéníkẹ́ yẹn rí o. Ó já mi gbọ́ ni, ó tó ọ̀rọ̀ jìnnà sígbà tí mo rí. Ó dá mi gbọ́ ni ṣá. Mo ní ó sọ pé bàbá lọ síbẹ̀ yẹn níjọ́ Monday morning. Mo ní mo lọ ní bàbá.
Ó wù mí kí n gbọ́ gbogbo nǹkan tí JK sọ yẹn lọ. Ó wù mí kí n gbọ́. Ẹ jẹ́ gbọ́.
Because JK fẹ́ lọ attack ẹ̀ ni.
Ẹ jẹ́ gbọ́.